Ẹ káàbọ̀ padà lórí ètò wa, ètò yín, Yorùbá Àtàṣà. Ṣùgbọ́n kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí? Ọ̀rọ̀ tá a fẹ́ sọ lénìí, ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó ń jà ràìnràìn lórí ayélujára lẹ́nujọ́ mẹ́ta yìí. Ṣàdédé ni mo rí voice note kan tí èèyàn kan send sí mi ní àná lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ láàárín bàbá wa K1 The Ultimate àti Àyànlọ́wọ́. Àyànlọ́wọ́, ẹnìkan send voice note sí mi, mi ò mọ ẹni yẹn, ó náà rí nọ́mbà mi lórí program tí mo máa ń ṣe ló fi send voice note sí mi. A jẹ́ gbogbo ìgbìyànjú wa láti rí pò kíkà tẹ̀ mọ́rúkọ ẹni yìí tó send, ẹni yìí ò forúkọ ẹ̀ sí. Bẹ́ẹ̀ sì ni kò jẹ́ ká mọ ibi tí òun ti tóun ti ń sọ̀rọ̀. Ohun tó sọ fún wa ni wípé òjíṣẹ́ ìkan nínú àwọn eléré bàbá wa Wàsíù Àyìndé òun lòun, ṣùgbọ́n àmọ́ onítọ̀hún di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Kí ni mo fẹ́ fàyọ? Òun ni wípé àwọn àṣírí kan ń bẹ tí ẹni yẹn tó tú, bẹ́ẹ̀ sì ni àwọn ọ̀rọ̀ kan wà tẹ́ni yẹn sọ. Máa fẹ́ kí ẹ jọ̀ọ́, máa fẹ́ kí ẹ bá mi farabalẹ̀, kí ẹ bá mi wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé nǹkan. Ẹ jẹ́ ká jọ wo, ká jọ gbọ́ voice note tí ẹni yẹn send. Ẹni yẹn ń jẹ́ kó yé wa wípé Àyànwálé onílù tí gbogbo wọn ń pariwo, tí gbogbo wọn ń pariwo, táwọn èèyàn ń pariwo wípé èèyàn kan tí ò ṣe fọkàntán ni, kò ṣe bẹ́ẹ̀, bí ó ṣe wípé gbogbo nǹkan tí bàbá yẹn ń sọ òótọ́ ọ̀rọ̀ ni, wípé òun náà ṣiṣẹ́ pẹ̀lú Wàsíù Àyìndé, òun náà jẹ́ lè sọ ọ̀rọ̀ díẹ̀ nípa Wàsíù Àyìndé. Ṣùgbọ́n ká má sọ̀rọ̀ jù, ẹ jẹ́ kí n play voice note yẹn kẹ́yìn tẹ̀ ń wò mí nílé kẹ́ ẹ lè ní àǹfààní láti gbọ́. Inú mi á jẹ́ dùn tẹ́ bá lè farabalẹ̀ gbọ́ voice note yìí dé òpin láti lè mọ kúlẹ̀kúlẹ̀ bí ọbẹ̀ ṣe, bí ikú ṣe pa bọ̀bẹ̀ ṣe bẹ́, láti lè mọ kúlẹ̀kúlẹ̀ bí ọ̀rọ̀ yìí ṣe ṣẹlẹ̀ láàárín bàbá wa Wàsíù Àyìndé àti Àyànwálé onílù. Voice note yẹn wà lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. Ẹ jẹ́ kí n lọ sí orí WhatsApp mi kí n play voice note yẹn kí ẹ̀yin tẹ́ ń wò mí nílé kẹ́ lè náǹfààní àti gbọ́, torí wípé wọ́n ní etí tó bá gbá lọ, àwọn àgbà ní ó yẹ kó gbá bọ̀. Torí ẹ̀ màá ṣe fẹ́ play voice note yìí kẹ́ ẹ wá wò ó ohun tẹ́yin bá ní lérò, ohun tẹ́ bá ní lọ́kàn àbí èròǹgbà yín nípa ọ̀rọ̀ voice note tí mo fẹ́ play. Mo fẹ́ kẹ́ fi kẹ́ ẹ tàtẹ̀jíṣẹ́ yín sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká mọ̀ èròǹgbà yín àbí kí lẹ rò. Má jẹ́ fẹ́ kí ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ bá ṣe ń wo fídíò wa yìí, ẹ bá wa subscribe, kẹ́ ẹ bá wa share, ẹ bá wa like ẹ. Ẹ jẹ́ kí fídíò yìí náà ọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kí wọ́n lè mọ̀ wípé ojú tí wọ́n fi ń wo Àyànlọ́wọ́, ojú ẹ̀ náà kọ́ ni ó rí, because gẹ́gẹ́ bí ẹni ẹ ṣe sọ, kí n má sọ̀rọ̀ sí àwọn èèyàn lẹ́nu, gẹ́gẹ́ bí ẹni ẹ ṣe sọ, bọ́dọ̀ yẹn ṣe rí nìyẹn. Ṣùgbọ́n ẹ jẹ́ n fi ilẹ̀ kẹ́ gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yẹn.
Ẹ káàsán, olóòtú Yorùbá Àtàṣà. Ó yẹ kí n dárúkọ mi, ṣùgbọ́n mi ò lè dárúkọ mi fún security purpose. Mo jẹ̀ mọ̀ mọ̀ ṣe voice note yìí láti lè jẹ́ kí n support nǹkan tí ẹ̀gbọ́n Kúnlé Àyànlọ́wọ́ tó sọ. Lóòótọ́, ẹ̀gbọ́n Kúnlé Àyànlọ́wọ́, gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ nípa ọ̀gá wa K1 The Ultimate, mo parọ́. Ìkan nínú wọn náà lèmi náà jẹ́. Ọmọọṣẹ́ K1 The Ultimate òun ni mo jẹ́. Mo ti ń bá K1 ṣiṣẹ́ nísìnyí láti 2002. Mo ti ń bá K1 ṣiṣẹ́ bọ̀. Mo bá ẹ̀gbọ́n Kúnlé Àyànlọ́wọ́ lọ́dọ̀ K1 ni. Mo jẹ́ láti ìgbà tí mo ti pàdé wọn, ẹ̀gbọ́n yìí jẹ́ ẹnìkan tó dáa. Wọ́n jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó ṣe finú tán, bẹ́ẹ̀ sì ni ó ṣe fọkàn tán. Ìgbà tí mo wà lọ́dọ̀ wọn, àìmọye ìgbà ni mo ti gbèrò pé mi ò bá ẹni yìí ṣiṣẹ́ mọ́, mo fẹ́ kúrò. Ṣùgbọ́n ẹ̀gbọ́n Kúnlé Àyànlọ́wọ́ ló máa sọ fún mi pé o lè máa lọ bẹ́ẹ̀, pé ó sì máa dáa. Torí pé àwọn ọmọ K1 dáadáa tó bá dáa tán, á fi mọ gbogbo wa.
Jẹ́ àwa gbogbo wa náà la máa ń gbàdúrà wípé iṣẹ́ tí a bá ń ṣe, Ọlọ́run jẹ́ kó sàn wá. Ṣùgbọ́n ọ̀gá wa K1, èèyàn tó dà láwọn náà, èèyàn gidi jẹ̀ ni wọ́n. Ṣùgbọ́n àwọn ìwà kọ̀ọ̀kan tó kù díẹ̀díẹ̀ fún wọn ó pọ̀, tó ṣe wípé ojú tí gbogbo àwọn èèyàn tó fi ń wò wọ́n, ojú yẹn kọ́ ló fi ń wò wọ́n. Ojú yẹn jẹ́ kọ́ ló yẹ kó máa fi wò wọ́n. Ṣé rí àwa tá à ń ṣiṣẹ́ lẹ́yìn wọn, àwa gangan là ń jẹ́ kí wọ́n mọ̀ àwọn ará bí, àwa gangan là ń jẹ́ kí wọ́n mọ̀ wọ́n. Torí pé bí ò bá sá wa ni kò lè sá wọn. Lóòótọ́ wọ́n ń kọrin ni. Àìmọye àwọn tá a jọ ń ṣiṣẹ́ pẹ̀lú K1 tí a ní mọ́tò dé pé a máa nílé lórí. Ẹ̀gbọ́n Kúnlé Ayọ̀lọ́wọ̀, wọ́n ṣiṣẹ́ takuntakun pẹ̀lú bàbá wa K1 The Ultimate tó jẹ́ ọ̀gá tiwa. Ṣùgbọ́n ẹ wo èèyàn tó bá yàn ṣiṣẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ so many years tí ò lè rí sọ́pọ̀ orí kankan tọ́ka sí pé nǹkan tó ń ṣe wọ́n ń da ẹni yìí rè. Kò sí nǹkan táwa ò mọ̀ nípa ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n mo wí pé àwọn èèyàn wọ́n rí gẹ́gẹ́ bí wọ́n rí ẹ̀gbọ́n wa tó jẹ́ Kúnlé Ayọ̀lọ́wọ̀, wọ́n rí gẹ́gẹ́ bí onírọ́. Torí wípé ta ló fẹ́ gbọ́rọ̀ olòṣì níbi tó lówó ti ń sọ̀rọ̀? Bó ṣe rí nìyẹn. Kò sí anybody tó fẹ́ gbọ́rọ̀ olòṣì níbi tó lówó ti ń sọ̀rọ̀. Ṣùgbọ́n ó jẹ́ nǹkan tó jẹ́ wípé ó ń bani lọ́kàn jẹ́ púpọ̀ pé ẹ̀gbọ́n ọ̀gá wa K1 The Ultimate, èèyàn tí gbogbo èèyàn ń pè wọ́n, nǹkan ni wọ́n ń jẹ́. Nínú wọn náà lèmi náà jẹ́, ọmọọṣẹ́ wọn ni mo jẹ́. Ṣùgbọ́n ọ̀gá K1 The Ultimate láì mọye ìgbà ló ti jẹ́ wípé àwa tá a jọ ọmọọṣẹ́ wọn, wọn pọ́n wá lé wọn tiẹ̀ ní pé bóyá a ti marry, bóyá baálé ilé ẹnìkan náà làwa náà. Wọ́n kàn máa ń, ìgbà míì wọ́n á gbá wa létí lórí stage, ìgbà míì wọ́n á lé wa dànù, ìgbà míì wọ́n á ní ká máa lọlé láì ṣe ọmọ primary school. Mo lè sọ àìmọye ìgbà tí wọ́n ti wà yìí sí ẹ̀gbọ́n Kúnlé Ayọ̀lọ́wọ̀. Láìmọye ìgbà tó jẹ́ wípé ẹ̀gbọ́n Kúnlé Ayọ̀lọ́wọ̀ wọ́n kàn ń fara da àwọn nǹkan tí ọ̀gá K1 tí wọ́n ṣe fún wọn ni. Ṣùgbọ́n mo ní àǹfààní àti sọ̀rọ̀ yìí torí a kì í sọ ká kú sí díẹ̀. Ní ọdún kan, mo rántí ọdún kan tá a lọ síbì kan. Mi ò ní sọ̀rọ̀, mi ò ní sọ ibi tá a lọ yẹn. Torí pé tí n bá sọ, àwọn tó bá jẹ́ èèyàn tó mọ tí wọ́n tá jọ ń ṣiṣẹ́, wọ́n á ti mọ ẹni tí ó ń sọ̀rọ̀. Mi ò ní sọ, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Torí fún security purpose òun mo ṣe ní sọ. Mo rántí ìgbà yẹn tá a lọ. Mi ò tiẹ̀ rántí nǹkan tí ẹni yẹn ṣe, bóyá òkú àbí wedding bí nǹkan lẹni yẹn ṣe, mi ò rántí. A jẹ́ bá a ṣe débẹ̀ ní tilẹ̀ tí Ọlọ́run, a bẹ̀rẹ̀ eré. Bá a ṣe bẹ̀rẹ̀ eré kò pẹ́ sígbà yẹn. Ní ẹnìkan gun orí stage wa tí wọ́n ní òun fẹ́ wá náwó fún àwa tí a wà lórí stage. Ká tó dijú ká tó wí, ibi tí ẹni tí náwó fún wa tá a ti ń ṣe owó tí ẹni yẹn ná fún wa. Níṣe ni ọ̀gá wa K1 wọ́n lejú mọ́ gbogbo wa ní pé à, owó tí ń ṣà kò ṣe owó tó yẹ ká ṣà torí pé a sì máa gba owó. So wọ́n believe pé kò yẹ kí àwọn èèyàn kó fún wa ní owó tó fún wa yẹn. Níṣe ni ọ̀gá K1 wọ́n rán manager wọn pé kó ṣà gbogbo owó yẹn tí wọ́n fún wa. Ẹ̀yin ọ̀rẹ́ yìí, kí ni nǹkan tí wọ́n fún wa ní fún party tí à ń sọ̀rọ̀ yìí? Nǹkan tí wọ́n fún wa fún party tí à ń sọ̀rọ̀ yìí kò tó nǹkan kan. Débi wípé Ìgbà tí mo délé, bí mo ṣe jẹ́ baálé ilé tó, kí n má lè afford láti rán ọmọ mi lọ sí private university. Mi ò lè afford láti rán ọmọ mi lọ sí private university. Public school òun ni mo rán ọmọ mi lọ. Torí pé kí ni? Torí ìgbà tí ó bá sí, tí èèyàn fẹ́ mú, ṣé èèyàn fẹ́ mú wọn sí ni. Ẹ mọ̀ kí Ọlọ́run ṣàánú wa, country tá wà, ó fà á tó ní kálukú tó fi ń forí ara rẹ̀ pamọ́ pé ibi tí wọ́n bá ti ń rí tọ́rọ́kọ́bọ̀ kan kó máa manage ńbẹ̀. Lóòótọ́ kò ṣe wípé bóyá ó ń dùn mọ́ wa nínú gbogbo ìgbà tí a fi ń rí ìpèníjà lọ́dọ̀ ọ̀gá wa. Ṣùgbọ́n kí la ti fẹ́ ṣe? Níbo la tún fẹ́ gbà pẹ̀lú age wa? Pẹ̀lú ọjọ́ orí wa, níbo la tún fẹ́ lọ? Ta ló fẹ́ ràn wá lọ́wọ́? Ta ló mọ̀ tó jẹ́ pé ó fẹ́ support wa? Ohun tó ṣẹlẹ̀ tó fi jẹ́ pé èèyàn dúró síbẹ̀ nìyẹn. Ohun tó jẹ́ kí n ṣe voice note yìí, olóòtú Yorùbá Àtàṣà, wọ́n ní pé ìgbà tí ẹ̀gbọ́n Kúnlé Àyànlọ́wọ́ sọ̀rọ̀, àwọn kan dìde, wọ́n ní láti máa sọ wípé ìgbà tí wọ́n mọ̀ pé bí ò dáa, kí ló dé tí wọ́n ṣe kúrò ńbẹ̀? Ẹ sọ fún mi, ẹni tó jẹ́ baálé ilé tó ti dàgbà tó yẹn, níbo ló tún fẹ́ lọ? Eléré wo ló fẹ́ gbà wọ́n pẹ̀lú age wọn? Lóòótọ́ wọ́n mọ ìlú lù, ṣùgbọ́n ìlú tá a wà, ṣé ìlú tí ó ń celebrate àwọn tó ní ọgbọ́n àtìmọ̀ àti òye ni? Rárá. Kúnlé Àyànlọ́wọ́ tó jẹ́ gbogbo àwọn ti sacrifice gan fún ọ̀gá wa, ìyẹn Kwam One. Ṣùgbọ́n gbogbo ìgbìyànjú wọn láti rí wípé àwọn náà làwọn lù ní ọ̀dọ̀ K1, asán ló já sí. Ẹ sọ fún mi, a máa náà travel lọ sáyé abroad. Tá a bá kọ́kọ́ dọ̀hùn, passport wa òun lọ́gàá máa gbà á nítorí pé ká bá má sá lọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wò ó, ṣọ́gà tó ń fòríire fọmọṣẹ́ ṣòun nìyẹn? Lóòótọ́ tó bá sá lọ, wọn ò ní ever gbàgbé wípé ìwọ ló sì gbá wọn débẹ̀. Ṣùgbọ́n ọ̀gá wa ń rí wa ní rí wípé àwọn ẹni yìí wọn à ṣe fọkàn tán. Ó rí wa ní rí pé àwa tá à ń bá wọn ṣiṣẹ́ à ń ṣèyàn. Ọ̀gá wa rí wa ní rí pé àwa tá à ń bá wọn ṣiṣẹ́ à ń ṣe tó ṣe sún wọn. Tọ́gá bá máa rẹ́rìn lórí stage, bóyá èèyàn kan náwó tó pọ̀ kùnà fún wọn lọ́lẹ̀ rẹ́rìn sára tá a jẹ́ ọmọlẹ́yìn wọn. Tí wọ́n ń dédé rẹ́rìn pẹ̀lú wa tí wọ́n ò bá rí owó tó ti pọ̀. Àìmọye ìgbà láti wò wọ́n pé kí ni ọ̀gá yìí, kí ni nǹkan tó ń rò lọ́kàn tó fi ń wu àwọn ìwà tó ń wù yìí? Tí a fẹ́ sọ pé à ń ṣèyàn ni. Ìgbà tí president wa Tinubu tí wọ́n wọlé, ó ní àwọn eré tí a lọ ṣe fún wọn. Ẹ sọ fún mi, ká má lè sọ wípé èèyàn rí 300,000 lára ọ̀gá wa. Àjẹmọ́ bí wọ́n ṣe pa owó tó nígbà tí wọ́n ṣe inauguration yìí. A mọ bí a ṣe pa owó tó, a mọ owó tó wọlé fún wa, bẹ́ẹ̀ sì ni a mọ iye èèyàn tó fún wa lówó. Ṣùgbọ́n ọ̀gá wa K1 tí wọ́n ju wípé tó bá ti gbowó iṣẹ́, kí ló tún kù tó tún fẹ́ gbà? Kódà gan kọ́ náwó fún wa lórí stage, wọ́n máa kó ni. Ṣé rí ilé ayé tá a wà yìí, àwa yìí máa kú kàn sí. Bẹ́ẹ̀ ni, wọ́n náwọn fi àwòkọ́ṣe bàbá wa Barrister, àwọn fi ń ṣe àwòkọ́ṣe ni. Ṣùgbọ́n nígbà ayé bàbá wa Barrister, bàbá wa Barrister ò hùwà báwọn ṣe ń hùwà yìí. A mọ àwọn èèyàn tó ń bá bàbá wa Barrister tó bá wọn ṣiṣẹ́, a mọ ibi tí wọ́n wà, àwọn tó dé. Ṣùgbọ́n àwa ọmọlẹ́yìn K1, tá a bá sọ fún yín pé ó tó fún wa, irọ́ ńlá gbáà òun là pa. Ó máa tó, ó máa tó là ń bá kiri. Gbogbo ohun tẹ́gbọ́n yẹn sọ pátápátá lójú òótọ́, kò sí tó jẹ́ irọ́ ní gbogbo ọ̀rọ̀ wọn. Torí pé Àwa tá à ń ṣiṣẹ́, a mọ̀ wọ́n. Ta ló fẹ́ sọ̀rọ̀? Ta ló bí dáa tó lè sọ̀rọ̀? Ta ló ready àti sọ̀rọ̀? Torí pé K1 kílẹ̀ tí rojú ẹ̀ sí. Bó bá ń bá yín sọ̀rọ̀, àfi bí bẹ̀rù la máa bẹ̀rù. Tó bá ojú yín, àfi bí ẹ̀rù. Ṣùgbọ́n báwo la ṣe fẹ́ ṣe tí ọ̀ méjì máa fi dúró, tí ọ̀kan máa fi dúró méjì méjì? Kò sí, kò sí. A kàn ń sọ ni wípé kí ló dé tí kí Kúnlé Àyànlọ́wọ́ ṣe kúrò lọ́dọ̀ ọ̀dọ̀ ọ̀gá wa. Ṣùgbọ́n wọn ò lè kúrò torí wípé ìpèníjà táwọn náà ń kojú ó pọ̀. Àwọn àgbàlagbà tó ti bímọ, tó ti níyàwó, ọ̀gá wa ń treat ẹ̀ gẹ́gẹ́ bí ẹrú, gẹ́gẹ́ bí ẹni tí ò ní jámọ́ kankan, gẹ́gẹ́ bí ẹni tí ò nẹ́bí. Kò ṣóun nìkan wọ́n ṣe bẹ́ẹ̀ sí, àpọ̀ àpọ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Mi ò mọ ibi tí wọ́n ti rí ọ̀gá tó jẹ́ pé ìgbà tó bá tó lówó fún inú àtúndùn sáwọn ọmọọṣẹ́. Báwo náwó fún K1, kówó yẹn pọ̀, inú K1 ò ní dùn. Gbogbo owó tá à ń pa lójú agbo pátápátá, kò sí tí ó jẹ́ tiwa, kò sí tá à ń gbà nú ẹ̀. K1 nìkan ṣo, òun náà ni à ń ní ló ń kó gbogbo owó yìí. Wọ́n ṣe voice note yìí láti jẹ́ kí ó lọ kó débi tó yẹ kó dé, láti jẹ́ káwọn èèyàn kan mọ̀ wípé ojú tí wọ́n fi ń wo Kúnlé Àyànlọ́wọ́ tó jẹ́ ẹ̀gbọ́n tiwa kò ṣojú yẹn o. Àwa ṣe ń bá K1 ṣiṣẹ́ dì sí, àjẹkúrò ló ń dá K1. Tó pa ń gbàdúrà wípé káwa náà kárí nǹkan rí ṣe. Ṣùgbọ́n báwo, ibo ni ó fẹ́ ronú gbà? Àìmọye nǹkan tó ń ṣẹlẹ̀, àìmọye ìrírí tá à ń rí, àìmọye ìpèníjà tó ń dojúkọ wá lọ́dọ̀ K1. Ṣùgbọ́n kí la fẹ́ ṣe? Wọ́n ní ẹni tó lólùgbèjà ni ìṣe ló máa fọwọ́ lórí tí wọ́n máa wò ọ̀rọ̀ àṣírí nìyẹn. Ẹ sọ fún mi, eléré wo ló tóbi ju K1 lọ tá a fẹ́ lọ bá? Ẹ sọ fún mi, eléré wo ló tó K1 nínú music industry? Kò sí. Ìdí nìyẹn tí gbogbo wa ṣe wò pé tá a bá náà kúrò níbí, kí làwọn tá a fẹ́ lọ bá níbi tá à ń lọ? Àti pé àwọn tá a fẹ́ lọ bá náà, wọ́n sọ pé àwọn nídìí èèyàn ṣàkọlẹ̀ dídé kúrò níbì kan láì ṣe pé àdúgbò mi òun ni. Àti pé àwọn tá a tún máa lọ bá pàdé la ṣe ń faradà. Lóòótọ́, ní mo rí interview tí wọ́n ṣe fún ọ̀gá wa K1 tó ní ẹ torí kó bá má sá lọ làwọn ṣe gba passport wálẹ̀, torí pé àìmọye èèyàn tó ti sá lọ. Ṣe bí èèyàn tó bá sá lọ náà, orúkọ wọn ò ní parẹ́ pé K1 ló bá wọn débẹ̀. Ṣé wọ́n máa sọ pé owó àwọn làwọn fi débẹ̀ ni? Wọ́n ṣe máa rántí pé ah, K1 ló bá wọn débẹ̀. Ẹ máa gba passport, ẹ máa gbà lọ́wọ́ wa, ẹ sọ wá dọmọdé, ẹ sọ wá di ọmọ àná, ẹ sọ wá di ẹni tí kò jámọ́ kankan àtẹni tí ò nẹ̀bí tí ò lára. Àìmọye ìgbà tí màá kúrò ní ilé tẹ́kùn mi ò lè rí ẹbí mi fún oṣù 6 gbá mi tí màá lọ. Èmi tí mo kúrò nílé tí mo rò bí rẹ̀bí fún oṣù 6, tí n bá máa padà sílé, kílẹ̀ rò pé ó yẹ kí n délé lọ ṣe? Ṣùgbọ́n ó yẹ kí n lọ pẹ̀lú owó ni. Ṣùgbọ́n tí n bá sọ fún mi pé oṣù 6 tá a fi lọ yẹn, tí bá máa padà sílé, mo lè máa padà sílé ju 300,000 lọ tí mo máa kó délé. Torí ẹ, ẹ sọ fún mi, kí la fẹ́ sọ wípé èèyàn achieve láti ìgbà tí wọ́n ti wà lọ́dọ̀ wọn? Èmi tí mo ń bá yín sọ̀rọ̀, mo lè sọ dáadáa, mo lè fọwọ́ gbáyà pé àgbà mi ti wà lọ́dọ̀ K1. Mo ò tí kọ́ ilé kan ṣe tó jọmọ́ bẹ́ẹ̀ báyìí láti 2002 tí mo ti wà, 2000 tí mo ti wà lọ́dọ̀ wọn. Mo ò tí kọ́lé kankan báyìí. Ẹ wá sọ fún mi, ṣé a fẹ́ sọ pé ọ̀gá yẹn, ọ̀gá tó dáa ni? Ṣé ọ̀gá tó wá oríire fún mi ṣẹ́ ni? Ẹ wo ilé tí K1 kọ́ sáré Ìjẹ̀bú, bóyá ṣe ní àwọn ilé káàkiri káàkiri káàkiri, òun nìyẹn. Ṣùgbọ́n kí Ló burú ni wípé kí àwọn ọmọọṣẹ́ tó ń bá wọn ṣiṣẹ́ káwọn náà nílé lórí? Ẹ sọ fún mi, ìgbà tá a bá ń bọ̀gà tó ní owó lọ́wọ́ tá a bá ṣiṣẹ́ tí àlà tá a lù, ibo la tún fẹ́ lọ? Owó tá à ń rí, a sá ń rí pé okay, a sá ń rówó, ẹ jẹ́ ká máa fi jẹun. A sá ń rówó, ẹ jẹ́ ká máa fi ṣe àwọn nǹkan kan míì tá a bá fẹ́ ṣe. Owó tá à ń rí nìyẹn. Ṣé wàá dà? But àwọn èèyàn, ìta wọn ló ń rí, wọn ò rí inú wọn. Ìta wọn ló ń rí, wọn ò rí inú wọn. Wọ́n jẹ́ ṣe rí inú wọn yẹn, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó ń pa àwa tá a wà tájọ́ wọn ṣe, ó ń pa wá lára. Lóòótọ́, àwa ti mọ̀ wípé kò sí bá a ṣe fẹ́ ṣe kí wọn ò lè change. Ọ̀gá tí wàá náà mọ̀ wọ́n, wọn ò lè change. Àìmọye ìgbà tí wọ́n ti lé mi tí mo bá ń sọ̀rọ̀ kúrò lórí stage pé kí mi máa kí n kúrò máa lọlé. Àìmọye ìgbà tí wọ́n ti gbá mi létí. Ẹ wo tọ́jú orí, wọn kàn gbọ́. Tí kí wọ́n bá bínú tán, kò sẹ́ni tó lè gbá létí. Wọ́n ti máa ń ṣe kankan. Ẹ máa kó wa lọ ibì kan, ẹ máa lọ make promise tẹ́ni fulfill. Mo rántí kan tí wọ́n ṣe ní Abẹ́òkúta pẹ̀lú àwọn kan. Wọ́n promise wọn pé àwọn máa ṣe gbá, àwọn máa ṣàwó, kí wọ́n ò ṣe kankan. Mi ò mọ ojú wípé ìlérí tó bá ti lè múṣẹ, wọn kò máa ṣe, ṣùgbọ́n kò ṣe bí títa wọn. Wọ́n á ṣe ìlérí, wọn ò ní lè múṣẹ. Ẹ jọ̀ọ́, olótú Yorùbá Àtàṣà, máa bẹ̀ yín ni. Máa rọ̀ yín wípé ẹ ní bínú pé mi ò lè dárúkọ mi. Mi ò tí ì níṣẹ́ mi ní nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ yẹ kí Nàìjíríà mọ̀ bí country Nàìjíríà ṣe rí. Ẹni bá ní iṣẹ́ mi tó ṣe àbí tí mo ti kúrò lọ́dọ̀ wọn nísìnyí, mo lè dárúkọ mi gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi Àyànlọ́wọ́ náà ṣe ṣe. Ṣùgbọ́n mo yìí bá yín sọ̀rọ̀, mi ò lè dárúkọ mi. Ẹ má bínú. Máa bẹ̀ yín, máa rọ̀ yín. Olóòtú Yorùbá Àtàṣà, ẹ jọ̀ọ́ bá mi, ẹ bá mi ṣe nǹkan kan. Ẹ bá mi promote fídíò yìí, ẹ jẹ́ kó lọ viral. Ẹ jẹ́ kó dọ́dọ̀ àwọn èèyàn tí wọ́n ti ń fojú burúkú wo Kúnlé Àyànlọ́wọ́ wípé wọn ò ṣèyàn. Àìmọye ọ̀rọ̀ àbùkù táwọn èèyàn ti sọ sí Kúnlé Àyànlọ́wọ́ tó ní ẹ, ìgbà tó mọ̀ pé ọbẹ̀ ò da, ìgbà tó mọ̀ pé ọbẹ̀ ò sùn, kí ló dé tó ṣe dúró? Tá a bá ní ká wò, ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ yìí, ó kù díẹ̀ káàtó o. Ẹ bá mi béèrè lọ́wọ́ wọn, tó bá jẹ́ bàbá tí yín ni, pẹ̀lú èjì wọn yẹn, ìwọ lẹ fẹ́ kí wọ́n lọ, ta ló fẹ́ kó gbà wọ́n? Kò sí. Wọ́n máa manage ibi tí wọ́n bá rí náà ni tí ìyanu máa fi ṣẹlẹ̀. Ilé tí wọ́n náà kọ́ pé ẹ wo pé èmi mọ̀ ń pa dáadáa. Owó K1 kọ́ ló fi kọ́ ilé yẹn o. Owó ara wọn ni wọ́n fi kọ́ ilé yẹn torí wípé tá bá ní ká wò, èló ni K1 ń san? Owó tí K1 ń fún wa kò ṣe owó tó a lè sọ pé a lè kojú, a lè fi ṣoríire, àfi ká fi jẹun. Wọ́n á sọ fún mi, nígbà tá a bá ń gbowó tá a fi ń jẹun, ọ̀nà owó la fẹ́ gbégbà tá a fẹ́ fi là. So ẹ wò ó, ọ̀pọ̀lọpọ̀ pọ̀. Bí ó yẹ kí n sọ̀rọ̀ jù báyìí lọ, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan wà mo ń ṣẹ́kù sínú torí ẹ mọ̀ pé orí ayélujára la wà. Ọmọọṣẹ́ wọn lèmi jẹ́, mi ì ṣe wà lọ́ndà wọn. Torí ẹ̀, mi ò ní lè, ẹ kó ọ̀rọ̀ mi ti yé yín. Mi ò ní lè sọ̀rọ̀ jù. Mi ò ní lè sọ àwọn àṣírí kọ̀ọ̀kan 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 fún yín. Ṣùgbọ́n ìsàlẹ̀ ọ̀rọ̀ ó nẹ́gbin o. Ìsàlẹ̀ ọ̀rọ̀ ó nẹ́gbin. Kí Ọlọ́run ọba kó ṣàánú wa ni. Ṣé ẹ dá wa tí a lọ ń sin àwọn èèyàn? Kí Ọlọ́run ṣojú àánú wò wá, kí Ọlọ́run jẹ́ ká rọ́nà lọ ni. Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a lọ ń bá ṣiṣẹ́, kò sí tó fẹ́ ká là, kò sí tó fẹ́ ká lu. Kò sí tó fẹ́ ká là, kò sí tó fẹ́ ká lu o. Torí ẹ̀, eré tá a jẹ́ ń sá eré pé káwọn ọmọ wa náà lè jẹ́ èèyàn, kó lè bẹ̀gbẹ́ pé kó lè bùbá pé orí tá à ń sá nìyẹn. Ṣùgbọ́n kí ni ẹni tá à ń bá ṣiṣẹ́ tó jẹ́ pé gbogbo bá ṣe ń sáré òun náà tó, eré ìta rẹ̀ ló ń dù, eré táwọn ọmọ ẹ̀ ló ń dù, eré táwọn ẹbí ẹ̀ òun ló ń dù. Àìmọye wàhálà tá a ṣe nígbà tí ọ̀gá wa fẹ́ joyè, tó fẹ́ joyè níjẹ̀bú, àìmọye wàhálà, àìmọye wàhálà tó fi ojú wa rí.
A rí ₦1. So kò ṣe pé bóyá fún wa ní owó pẹ̀lú gbogbo eré tá ló ń ṣe. Torí pé wọ́n rí ní pé àràpá sacrifice tí ó yẹ kí ọmọọṣẹ́ kò ṣe fọ́gà, òun nìkan tá à ń ṣe. Àwọn ò bínú, àwọn ò fi ẹ́ ṣe. Bẹ́ẹ̀ náà a sì tiraka náà láti rí pé a gbìyànjú tiwa láti rí pé ọ̀gá wa sáà ni, àfi ká ṣe dáadáa sí wọn. Torí ẹ̀, ọ̀gọ̀rọ̀ kágbọ́n, irọ́ ló máa ń mú wá. Ẹ̀gbọ́n wa Kúnlé Àyànlọ́wọ́ ń ṣe ojú, kò ṣe ní burúkú, kò yẹn ṣe èèyàn tí yọ̀lẹ́ tẹ̀lé máa fojú burúkú wò. Àwọn tó bá fẹ́ ṣe wọn, tó bá fẹ́ ṣe wọ́n láàánú lè ṣe wọ́n láàánú, torí wípé ojú wọn ti rí tó lọ́dọ̀ ọ̀gá wa yẹ kí wọn. Èmi nígbàgbọ́ wípé ká ní ó ṣeé ṣe fún mi ni, ká ní pé mo níbò míì tí mo fẹ́ lọ ni, màá dárúkọ mi, màá sì fi ojú mi wọ̀n. Ṣùgbọ́n mi ò ní lè dárúkọ mi torí ẹni tá a lè mú ṣóyè yín, a máa ń fà lọ́lọ́run lọ́wọ́ ni. Ẹ̀gbọ́n ọ̀gá wa ojú wa lọ. Tá a bá ń sọ̀rọ̀ nípa owó, olówó lọ́jọ́ wa lọ. Tá a bá ń sọ̀rọ̀ nípa ipò, onípò jù wá lọ. Tá a bá ń sọ̀rọ̀ nípa pé yàn mọ̀yàn, ọ̀gá wa mọ̀ èèyàn jù wá lọ. So kò sọ́nà tá a fi sọ pé a fẹ́ fi bá jà. Kò sọ́nà tá a fi sọ pé a fẹ́ fi hùwà kan tó kù díẹ̀díẹ̀ káàtó. Torí ẹ̀, ẹ jọ̀ọ́, ojú tí ẹ fi ń wo ẹ̀gbọ́n Kúnlé Àyànlọ́wọ́, ojú yẹn kọ́ ni wọ́n jẹ́ o. Bẹ́ẹ̀ sì ni ọ̀gá wa K1 tí mo ti mú wọn kẹ́ gbìdà sínú ni o. Torí ẹ̀, ẹ jọ̀ọ́, máa rọ̀ yín, máa bẹ̀ yín. Ẹ jẹ́ kí fídíò yìí kó dọ́dọ̀ wọn. Ó máa dùn mọ́ mi nínú táwọn èèyàn bá lè bá ṣe fídíò yìí tó bá lè dọ́dọ̀ wọn, káwọn náà lè mọ̀ pé mo mọ̀ pé mo yé sọ̀rọ̀ yìí, ó ṣeé ṣe kí wọ́n mọ̀ pé lágbájá ló sọ̀rọ̀ yìí. Ó jẹ́ ṣeé ṣe kí wọ́n mọ̀ náà. Mo mọ̀ pé wọ́n ò lè mọ̀, wọ́n jẹ́ lè mọ̀. Tó bá jẹ́ mọ̀ náà, kò sí ohun tó fẹ́ fi mí ṣe. Kúrò níbi iṣẹ́ mi, kò ṣe kúrò láyé. Ṣùgbọ́n èmi kàn mọ̀ wípé ọ̀rọ̀ Olúwa ló máa ṣe bóyá. Torí ẹ̀, ẹ jọ̀ọ́, máa bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ ẹ̀gbọ́n wa Kúnlé Àyànlọ́wọ́, tẹ́ bá fẹ́ ràn wọ́n lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa ràn wọ́n lọ́wọ́, ẹ bá wa support wọn. Ojú wọn ti rí tó lọ́dọ̀ ẹ̀gbọ́n wa K1. Torí ẹ̀, mo ṣe send fídíò yìí sí olóòtú Yorùbá Àtàṣà. Ìrànlọ́wọ́ tẹ́ bá lè ṣe, mo rí nọ́mbà yìí náà ni mo rí lórí àwọn program kan tẹ́ ń ṣe. Inú ibẹ̀ mo ti kọ́ nọ́mbà yín ni mo fi send message sí yín pé bóyá ó ṣeé ṣe kí ẹ bá wa publish ọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, inú wa dùn. Máa tó bá yá, mo tún sì máa dárúkọ mi fún yín, ẹ jọ̀ọ́ máa mọ̀ mí, àwọn ẹni tó ń sọ̀rọ̀. Ṣùgbọ́n lọ́wọ́ tàwa yìí, ẹ jẹ́ ká ṣe yìí, ká ṣe kọ́ fi pamọ́ báyìí ná. Ṣùgbọ́n ẹ ṣé gidi gan-an. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ọlọ́run á tún ilé àti ọ̀nà tí yín náà Ọlọ́run á tún ṣe. Lágbára Ọlọ́run, èyí náà ní bọ́ sọ́wọ́, ẹ̀jẹ̀ ní rógun alágbèédá, ẹ̀ ní rógun àkóbá. Iṣẹ́ lẹ máa máa ṣe o. Ẹ̀ ní ṣìṣẹ́ lágbára Ọlọ́run. Owó lẹ̀jẹ̀ wọn máa pa, ẹ̀ ní pààyàn lágbára Elédùmarè. Ẹ ṣé gidi gan-an, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé, bó bá ṣe ń jẹ́, bá ti parí fídíò yẹn jọ̀ọ́, bá mi send ẹ̀. Bá mi send ẹ̀ jọ̀ọ́, bá ti parí ẹ̀, bá mi send ẹ̀, àbí tí màá lọ orí channel yín, màá rí bẹ́ẹ̀, máa copy ẹ̀. Ṣé gbọ́, ẹ ṣé gidi gan.
Ah, ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu ẹni yẹn. Ohun tó send sí mi, òun la play tẹ́ gbọ́ yẹn, ìyẹn voice note wọn tó send sí mi. Ṣùgbọ́n a ti ń try láti wò bóyá ká rí ẹni yìí ká ṣe interview fún, but gbogbo ìgbìyànjú wa láti rí ẹni láti bá a sọ̀rọ̀, pàbó ló ń já sí. Kí lèròǹgbà tiyín lórí ọ̀rọ̀ tí ẹni yìí sọ? Kí nìkan tẹ́ ẹ rò? Ṣé bó ṣe rí nìyẹn àbí bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí? Ẹ̀yin tẹ́ bá mọ bàbá wa K1 The Ultimate dáadáa, mo fẹ́ kẹ́ ẹ bá wa sọ sọ́rọ̀ yìí. Ṣé lóòótọ́ nìkan tí wọ́n sọ̀rọ̀ táwọn èèyàn ń sọ nípa wọn, àbí àwáwí asán lásán òun ló jẹ́? Èmi ò sí níbí láti sọ pé mo fẹ́ máa déyàn kan láre àbí kí máa déyàn kan lẹ́bi. Ẹ̀tọ́ tèmi ni láti wo ọ̀tún sósì Kí wọ́n jẹ́ ṣe tó jẹ́ òdodo ọ̀rọ̀, kí wọ́n ṣe ètò ń dìímú. Ẹ jọ̀ọ́, tó bá yẹ pé àkọ́kọ́ náà rí tẹ́ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì, ẹ jọ̀ọ́ bá wa subscribe sí fídíò wa, ẹ jọ̀ọ́ bá wa like ẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń gbà ládùúrà pé ojú tẹ fi ń wò wọ́ òkú ní fọ́ o, ẹtí tẹ fi gbọ́ wọ́ òkú ní di. Ọwọ́ tẹ bá ṣe ń kí ọwọ́ yín bàpò, owó lẹ máa fi mú jáde. Ojú tẹ jẹ̀ fi ń wò wá náà kò ní fọ́ láṣẹ Elédùmarè. Tó yàtọ̀ fèrè pàdé o nígbà míì. Èyí tá a rí lọ́sẹ̀ yìí òun la ní ká mú wá. Ó dìgbà kan náà, ire o.